Tẹ́ ìgbọ́n mi káàkiri gbogbo orílẹ̀-èdè àgbáyé, mo lérò pé ire, ayọ̀, àlàáfíà, ìgbéga ni mo bá yín. Tó bá rí bẹ́ẹ̀, ọpẹ́ ni fún Olúwa. Orúkọ mi ò tí ì yí padà o. Èmi lọmọ yín, àbúrò wòlíì. Mo ní àwọn kan máa ń pè mí ní Ayọ̀ bá mi. Mo lérò pé ayọ̀, ire, àlàáfíà ló bá ìwọ tí ò ń gbọ́ mi lé. Tó bá rí bẹ́ẹ̀, ọpẹ́ ni fún Olúwa. Ẹ̀yin náà mọ̀ wípé èmi kọ́ ni ó rọ́ra mi, ṣùgbọ́n bàbá tí ó rán mi ló fún mi ní àṣẹ ohun tí èmi yóò wí àti èyí tí èmi ń sọ. Ògo ní forúkọ Olúwa lókè ọ̀run. Ení ní ọjọ́ kejì nínú àwẹ̀ àti àdúrà ọlọ́jọ́ 7. Ẹ gbọ́ọ̀rọ̀ Olúwa lẹ́nu mi. Tó bá lè ṣàmì ní orílẹ̀-èdè, ìlú àti ìletò tó wà. Bíbélì wípé ó ní ó rán ọ̀rọ̀ rẹ̀, ọ̀rọ̀ rẹ̀ sá eré tètè, ó mú wọn ní ara dá, ó gbà wọ́n kúrò nínú àìlera wọn. Ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa lẹ́nu mi bàbá, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa lẹ́nu mi ìyá, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa lẹ́nu mi ẹ̀gbọ́n, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa lẹ́nu mi àbúrò. Gbogbo tó ṣòro ṣe fún ọ láti òní lọ lórúkọ Jésù, ó di ìrọ̀rùn fún ọ. Gbogbo rere tó ṣòro ṣe nínú ẹbí rẹ ni mò ń sọ̀rọ̀ nípa rẹ̀. Gbogbo tó ṣòro ṣe nílé bàbá, nílé ìyá rẹ, mo pàṣẹ lórúkọ Jésù, tó bá lè gbọ́ mi tó ń ṣàmì, gbogbo rere tó ṣòro yẹn lórúkọ Jésù, ó di ìrọ̀rùn fún ọ. Lẹ́kọ̀ọ́ àṣeyọrí tá ti tì nínú ìpín rẹ, gbogbo lẹ́kọ̀ọ́ àṣeyọrí tá ti tì nínú ayé rẹ lórúkọ Jésù, ó ṣí sílẹ̀ fún ọ. Akọ̀wé rẹ̀ wípé ọkùnrin yẹn, Jésù sọ fún pé ó ní gbé àkéte rẹ kó sì máa rìn. Ó wà ní etí odò Bẹ́sáídà fún 38 years. Mo sọ̀rọ̀ sínú ayé rẹ lónìí ní orúkọ Jésù. Gbogbo ipò ojúkan tó wà tí ayé rẹ ò ní fi nítumọ̀, Jésù ń gbé ọ kúrò ńbẹ̀ lórúkọ Jésù. Jésù ń gbé ọ kúrò ńbẹ̀. Ó yá, máa wí tẹ̀lé mi: Jésù Olúwa mi, láti òní lọ, mo kúrò ní ipò ojúkan táyé dá ayé mi dúró sí. Máa sọ̀rọ̀ o, torí pé ọjọ́ kejì ó fẹ́ fi sọ̀rọ̀ sínú ayé rẹ ni. Máa sọ̀rọ̀ pé láti òní lọ, ìwọ orí mi ò, gbọ́ orí yẹn mú. Ìwọ orí mi ò, ó yá, gbọ́ ohun rere tá a kọ mọ́ ayé rẹ láti ọ̀run wá. Ìwọ ìṣẹ̀dá mi ò, gbọ́ ohun rere tá a kọ mọ́ ayé rẹ láti ọ̀run wá. Ṣé ò ń sọ̀rọ̀? Ó yá, bá Ọlọ́run sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn. Ìwọ ayé mi ò, gba ògo rẹ. Ìwọ ìṣẹ̀dá mi ò, gba àṣeyọrí rẹ. Ó yá, lọ sí ẹsẹ̀ yẹn, bá ẹsẹ̀ yẹn sọ̀rọ̀. Ìwọ ẹsẹ̀ mi ò, gba ẹsẹ̀ yẹn mú o. Ìwọ ẹsẹ̀ mi ò, torí bó ṣe ń sọ̀rọ̀ yẹn, áńgẹ́lì yẹn wà lọ́dọ̀ rẹ láti tó ayé rẹ sílẹ̀. Ìwọ ẹsẹ̀ mi ò, ó yá, máa lọ síbi tó ògo ayé rẹ wà. Ìwọ ẹsẹ̀ mi ò, ibi tó máa ti lo ògo ayé rẹ láyé, ibi tó máa ti lo àyànmọ́ àti ìgbéga rẹ láyé, ó yá, máa lọ bẹ̀ ní orúkọ Jésù. Ṣé ò ń sọ̀rọ̀? Máa bá Ọlọ́run yẹn sọ̀rọ̀. Ìwọ ojú mi ò, fọwọ́ kan ojú yẹn. Ìwọ ojú mi ò, ìwọ ojú mi ò, ó yá, ṣí sí ohun rere tí ayé rẹ ò ṣí sí ní orúkọ Jésù. Ìwọ ojú mi ò, ó yá, ṣí sí ohun rere tí ayé rẹ ò ṣí sí lórúkọ Jésù. Tí ò ń sọ̀rọ̀? Ó yá, máa bá Ọlọ́run yẹn sọ̀rọ̀, máa bá Ọlọ́run yẹn sọ̀rọ̀, máa bá Ọlọ́run yẹn sọ̀rọ̀. Ó yá, mo sọ̀rọ̀ sínú ayé rẹ lónìí ní orúkọ Jésù ìdè Násárẹ́tì. Ojú rẹ yẹn kó ṣí sí ohun rere tí ayé rẹ ò mọ̀, gbogbo rere tí yóò mú ìgbéga, àṣeyọrí, ìgbéga bá ayé rẹ, ojú rẹ kó ṣí sí ní orúkọ Jésù. Mo sọ̀rọ̀, gbá ẹsẹ̀ yẹn mú. Mo sọ̀rọ̀ sínú ẹsẹ̀ yẹn lónìí. Ibi tí wàá ti ṣe rere, ibi tí wàá ti lo ògo ayé rẹ, ẹsẹ̀ rẹ kó gbé ọ lọ́bẹ̀ lórúkọ Jésù. Ẹsẹ̀ rẹ kó gbé ọ lọ́bẹ̀ lórúkọ Jésù. Ó yá, tó máa wí tẹ̀lé mi: láti òní lọ, ìwọ orí mi, ó yá, lọ lo ògo àbáwáyé rẹ. Ìwọ ìṣẹ̀dá mi, lọ lo ògo àbáwáyé rẹ lórúkọ Jésù. Ìwọ orí mi ò, ó yá, lọ lo ògo àbáwáyé rẹ. Ìwọ ìṣẹ̀dá mi ò, lọ lo ògo àbáwáyé rẹ lórúkọ Jésù. Ó yá, nawọ́ rẹ yẹn, nawọ́ rẹ yẹn, torí pé ọwọ́ ló fẹ́ bá sọ̀rọ̀. Ó yá, bá ọwọ́ rẹ sọ̀rọ̀. Ìwọ ọwọ́ mi ò, gbogbo rere tá ti gbà ní ọwọ́ mi, mo gbà á ní orúkọ Jésù. Gbogbo rere tá ti gbà ní ọwọ́ mi, mo gbà á ní orúkọ Jésù. Gbogbo rere tá ti gbà ní ọwọ́ mi, mo gbà á lórúkọ Jésù. Kọ́kọ́rọ́ àṣeyọrí yẹn mo gbà á, kọ́kọ́rọ́ ìgbéga yẹn mo gbà á, kọ́kọ́rọ́ ìtẹ̀síwájú yẹn mo gbà á, kọ́kọ́rọ́ Òyìnbó yẹn mo gbà á, kọ́kọ́rọ́ ilé yẹn mo gbà á, kọ́kọ́rọ́ iṣẹ́ ìránṣẹ́ mi mo gbà á lórúkọ Jésù. Mo ní mo gbà á kọ́kọ́rọ́ ìgbéga mi, kọ́kọ́rọ́ iṣẹ́ rere lórúkọ Jésù mo gbà á, kọ́kọ́rọ́ iṣẹ́ rere lórúkọ Jésù mo gbà á, kọ́kọ́rọ́ ayọ̀ lórúkọ Jésù mo gbà á. Tí ò ń sọ̀rọ̀, mo sọ̀rọ̀ bó ṣe sọ̀rọ̀ yẹn sínú ayé rẹ, mo sọ̀rọ̀ sínú ọwọ́ yẹn lónìí. Gbogbo rere tá ti gbà ní ọwọ́ rẹ lórúkọ Jésù, mo gbà padà fún ọ. Ẹ̀jẹ̀ Jésù gbà padà, ikú oró gbà padà, ọkọ̀ ẹ̀gbẹ́ gbà padà, adé ẹ̀gún gbà padà. Gbogbo rere tá ti gbà ní ọwọ́ rẹ lórúkọ Jésù á gbà padà fún ọ, lórúkọ Jésù á gbà padà fún ọ. Mo sọ̀rọ̀ sínú ayé rẹ lónìí, níbi tá a di èpè àti ìṣẹ̀dá rẹ mọ́, Olùgbàlà tú ọ sílẹ̀. Jésù tú ọ sílẹ̀, Jésù tú ọ sílẹ̀, Jésù tú ọ sílẹ̀. Gbogbo ògo tá ti gbà lọ́wọ́ rẹ, Jésù gbà á fún ọ ní orúkọ Jésù. Jésù gbà á fún ọ ní orúkọ Jésù. Kọ́kọ́rọ́ oríire yẹn á gbà á fún ọ, kọ́kọ́rọ́ àṣeyọrí yẹn á gbà á fún ọ, kọ́kọ́rọ́ ìgbéga yẹn á gbà á fún ọ. Gbogbo rere tó ṣòro ṣe fún ọ yẹn lórúkọ Jésù, ó di ìrọ̀rùn fún ọ lórúkọ Jésù, ó di ìrọ̀rùn fún ọ. Bó ṣe gbóhùn àbúrò wòlíì tó ń ṣàmì, Bíbélì wípé ó nítorí èmi kọ́ ni ó rọra mi, ṣùgbọ́n bàbá tí ó rọ́ mi, ó fún mi ní àṣẹ ohun tí èmi yóò wí àti èyí tí èmi yóò sọ. Ògo ní forúkọ Olúwa lókè ọ̀run. Mo sọ̀rọ̀ sínú ìpín ìṣẹ̀dá àti àyànmọ́ àti ògo yẹn kó máa farahàn lórúkọ Jésù, kó ń farahàn lẹ́yìn àdúrà ọjọ́ méjèèjì lórúkọ Jésù. Wà ní ẹ̀rí ńlá, ẹ̀rí kó farahàn, ìgbéga kó farahàn, ayé rẹ kó ní ìtumọ̀, èpè rẹ kó ní ìtumọ̀, ìṣẹ̀dá rẹ kó ní ìtumọ̀, ayé rẹ kó tẹ̀síwájú. Gbogbo rẹ tójú rẹ ò ṣí sí láti òní lọ, ojú rẹ ṣí sí. Gbogbo rẹ tọkàn rẹ ò ṣí sí láti òní lọ, ọkàn rẹ ṣí sí. Lọ lo ògo àbáwáyé rẹ, lọ lo ìgbéga rẹ. Agbára tó ń dá ayé rẹ dúró kó ṣègbè dànù, kó kúkú òjijì. Ògo ní forúkọ Olúwa Jésù Olúwa wa.